Mọ̀ ń gbọ́rọ̀ rẹ̀.
Àbẹ̀bí, ọ̀rọ̀ ara mi ti sùn. Bí kí ni mo wá fẹ́ ṣe báyìí? Oṣù kẹjọ màlélẹ́ mi màá rọ́kùnrin kan dẹnu kọ mí. Dúnú síbẹ̀ ni mo wọ́n ugly ni.
Wò ó, ṣe mọ́tọ̀ kì í ṣe pé ugly o, ó sì fine. Ṣùgbọ́n ntẹ́mi mọ́ ọ̀rọ̀ mọ́rú yín ìlànà o. Nígbà tó bá lóun wọkọ̀, mọ́tò tó ń lò èlò ni?
Mo ṣá mọ̀ bó ṣe jẹ́, mọ̀ pé máa ń fẹ́ mi lónìí.
Man friend rẹ lónìí mọ́tò lórí igbá wọn ní 14 million ní ọ̀ǹtà. Ilé tó ń gbé lájà tó ní òbí 400 million kọ́. Ṣé wọ́n ló ní àbí wọ́n kọ́?
Ṣorí nǹkan tó ṣẹlẹ̀ ni pé bọ̀bọ́ kan wà tí mò ń date ní US, òun ló ní kí n máa bóun mójútó lè yẹ kí n bá kọ́.
Ìwọ wá post ẹ̀ pé wọ́n ló ní inú olótìtó 8 months tí wọ́n ti toast rẹ. Dákun, sọ́kùnrin tí ó bá toast rẹ, ṣé yóò dá mọ́tò dúró ni? Yóò wá dá mọ́tò dúró báyìí. Àtìgbà tó ti mọ́ wọ́dọ̀ mi tí mo lọ́rẹ̀ mi ni ọ́ sọ ọmọ ya àwọn labour mi tí wọ́n fẹ́.